Yá, mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn òdì. Ṣé àlàáfíà ni mo bá yín? Ọ̀dẹ̀ òdùn bí? Yá, ọ̀rọ̀ justice for Mohbad, ó ti wá di gbàgbósí o, ó ti di gbàgbósí báyìí. SAN náà ti ń forí kó báyìí o. SAN Shittu òun náà ti ń forí kó báyìí. Wọ́n ti ń fún òun náà ní tiẹ̀ wòtòwòtò, wọ́n ti ń fún wàtàwàtà, wọ́n ti ń fún ní front and back. Gbogbo ojú tó ń wò mí, ṣé mọ̀ kí mo sọ fún yín, mo lọ́rọ̀ justice for Mohbad, bó bá ṣe ń pẹ́ sí i, bẹ́ẹ̀ náà ló ṣe máa máa lékè ńkà sí i. Oníkálukú ti ń gba tiẹ̀ wòtòwòtò. Ṣé rí, ẹ má jẹ́ ká parọ́ tanra wa jẹ, ẹ má jẹ́ ká parọ́ tanra wa jẹ. Gbogbo wa la mọ̀ system Nàìjíríà, a dẹ̀ mọ̀ bí Nàìjíríà ṣe ń run. Ẹ má jẹ́ ká deceive ara wa. Ọ̀rọ̀ justice for Mohbad, ó ti ní politics nínú. If not so, ah, ah, hey, kí ló lè tẹ́lẹ̀ yìí tó tún wáá fi di wípé lọ́ọ̀yà odindi SAN, odindi SAN náà tún ti wá ń gbàbọ̀dè? Ẹjọ́ láàrin mi àti yín, látijọ́ tó sọ pé wọ́n gba SAN, iṣẹ́ wo lẹ rí tí SAN ṣe? SAN ti compromise. Kọ́ máa praise ìyá Mohbad, kọ́ máa bú bàbá Mohbad lórí justice yìí náà dẹ̀ ni. Ṣé ẹ ti rí wípé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Òun náà ni gbogbo wa náà ṣe mọ̀ wípé bàbá Mohbad náà, wọ́n ti jóye. If you cannot beat them, you join them. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Initially, right from beginning, bàbá Mohbad, wọ́n need justice like yesterday. Wọ́n need justice like yesterday. But along the line, bàbá Mohbad ti rí àwọn táwọn bá pò pé eish, àwọn ò tún fẹ́ lùsì ẹlòmíì, àwọn ò dẹ̀ tún fẹ́ lùsì ara wọn. Èmi lọ́kàn tèmi ni o, mi ò bẹ́ anybody discuss yẹ o. Èmi jókòó, mo wo gbogbo beginning ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ wo bí tọ́rọ̀ dé as at now. Mo ní bàbá Mohbad compromise because of àwọn tó ń bá wọn dì, àwọn tó lágbára, tó nífọ̀n, tó ní èékánná ni. Yomi Fabiyi náà ti sọ, ó ní àwọn tó wà nínú ìjọba wọ́n lọ́wọ́ sí nǹkan yìí, àwọn tó ti ṣèjọba rí wọ́n lọ́wọ́ sí nǹkan yìí. Kí lẹ wá expect? Kí lẹ expect? Gbogbo ojú tó ń wò mí, kí lẹ expect? So bàbá Mohbad ṣe pé if you cannot beat them, you join them. Ẹ má dẹ̀ gbàgbé, àwọn lọ́ọ̀yà yẹn, association ni wọ́n, inú ẹgbẹ́ kan náà ni gbogbo wọn wà. Wọ́n dẹ̀ máa ń pòwe yẹn fúnra wọn: ẹ̀tẹ́ awo, ẹ̀rín ọ̀gbẹ̀rì ni o. Táwo bá ti tẹ́, ẹ ti fọ́gbẹ̀rì ní ẹ̀rín rí nìyẹn o. So gbogbo nǹkan tó bá gbà, òun ni wọ́n máa fún un. Kò yẹ kí bóyá SAN yẹn náà mọṣẹ́, kò yẹ kí bóyá kò mọ the next action tó yẹ kán ṣe. Now nísìnyí, àwọn gbọ́ pé wọ́n náà ti sue Lagos State Government. Ta ló ṣẹ́rù bàbá Mohbad yẹn ló fẹ́ sue Lagos State Government tó fẹ́ win? Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ṣẹ́rù bàbá Mohbad yẹn ló fẹ́ sue Lagos State tó fẹ́ win? Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. So ẹ jọ, gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi share fídíò yẹn jọ. Ó ní láti go viral. Ẹ bá mi share fún ẹ̀yin tó yẹ pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ come across the page, ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ jẹ́ ká wá gbọ́ bọ́n ṣe fún bàbá Mohbad jẹ wòtòwòtò. Ẹ jẹ́ ká wá gbọ́.
You see that police said Mohbad bled profusely yẹn, wọ́n fẹ́ ti sẹ́gbẹ̀ẹ́ kan. They did mistake by coming out to say that. Mistake wọn gangan, they did that mistake. Ẹ̀rí pé lọ́pọ̀ jáde mọ́ láti gbà yẹn. Ẹ̀rí pé wọ́n jáde mọ́. Wọ́n ṣe mistake yẹn. Ẹ ti get mistake yẹn ìgbà tí wọ́n rí wípé
Wọ́n tún gbé wá.
Àbáwọlé, ẹni pé ó ti go down the drain. Ṣé ní pé alákọ̀ọ́kọ́ reaction, ẹ Mohbad ti mu drug, ó ti jẹ drug, ó ti ṣe kinní kan. Ìgbà tí nọ́ọ̀sì wá gba abẹ́rẹ́ fún, he reacted to it, he now died. And you know, don't come here with that story. Private toxicology Túndé, okay, not reaction again. Ah, ear infection yẹn láti fi dàgbòrò rú. Now not reaction again, now it is slowly, e die slowly, e die slowly. Ẹ rí pé okay, ìgbà tí wọ́n fi ṣe tó fi sọ pé reaction, ìgbà tí toxicology gọ́ọ̀mẹ̀ntì dé tó ní pé reaction yìí, ẹ jọ, ṣé wọ́n pariwo bully gbà yẹn? Àwa làwa pariwo bully gbà yẹn, rántí? Àwa làwa ṣe pariwo bully gbà yẹn, tá a ṣe ń gbé lẹ́tà Mohbad, petition Mohbad, tá a ṣe gbé káàkiri. Wọn ò pariwo bully. Àwa làwa ṣe pariwo ẹ̀ tí mò ń gbé kiri lẹ́tà káàkiri bọ́. Wọn ò pariwo ẹ̀, wọ́n silent ẹ̀. Bọ̀gbà tí sórí yẹn wá tà, reaction tí ò tà náà wá gbé he died slowly, slowly, slowly. Nígbà tí wọ́n wá gbé he died slowly wá náà, wọ́n wá remind wa of how he was being beaten, beaten, beaten. Bully wá gba ìgboro. Aníláyé sẹ̀, aníláyé sẹ̀, kò ń ṣe bully. A ti kọ́ sí wọn lọ́wọ́ sí. But gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn, wọ́n ṣe láti fi buttress point wọn ní sẹ́. Aláàní gbàsà àníwò, àníwò mi kọ́ ní sẹ́, àníwò mi kọ́. À kò ń ṣe pé wọ́n pa ọmọ ilé iṣẹ́ wọn ò pàṣẹ. Nǹkan tí wọ́n ń try àti ṣe nìyẹn. Nǹkan tí SAN Shittu, nǹkan tó help wọn bá wọn ṣe nìyẹn. Tọ́ba sọ pé lé á lóun ò gbọ́ o. Tọ́ba nìyẹn, á lóun ò gbọ́ o. À níbo, níbo, nígbà wo? À mi ò mọ̀, mi mọ̀. Ó wá lọ forúkọ Prime Boy sí. Prime Boy tí wọ́n ti exonerate, Prime Boy tó ti lọ́ ṣèdúpẹ́ káàkiri, tó ti ń gàzọ́ lọ kiri, ọmọlọ́mọ tó ti ń dóbò lọ, ọmọlọ́mọ ẹ máa tọ́jú tọ́mọ ẹ ti dóbò, ọmọlọ́mọ tí ó ti gbé kúrò lára ẹ. Ṣẹ̀ wá dé sìn ẹlẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì 14 days láti sue Prime Boy and others.
Can you imagine?
Ẹ wá mórúkọ àwọn yòókù, ẹ wá ka kúrò ńlẹ̀. Àbọ̀ lórí burúkú ni ẹni sáà.
Wọ́n yọ orúkọ Àdúrà kù, wọ́n yọ DJ Bami kù.
Kò ní yẹ Sanshitu, Sanshitu, Sanshitu. Ẹ̀mélòó ni mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta.
Ẹ̀mélòó ni mo pè ẹ́? Sórí iyì ẹ tó ra yẹn, kó lọ pé padà iyì ẹ tó ra. Ọpọlọ burúkú tó sọ pé ó gbé sórí. How old ni ẹ, Sanshitu? Ṣé o ti 70 ni?
Ah, ah.
Ṣé o ti 70 ni?
Ó máa di 70.
Ṣé o ju ìyá Rainbow lọ ní? Sanshitu, mo bí ẹni, are you older than Ìyá Rainbow? How old are you, Sanshitu? That you have a memory loss. Àdúrà wà bẹ́ẹ̀, you didn't mention àdúrà. Ìyá Mohbad wà bẹ́ẹ̀, ò dárúkọ ìyá Mohbad.
DJ Bami wà ń bẹ̀.
Ẹ̀yìn Dàróṣà wà bẹ́ẹ̀, ò dárúkọ Dàróṣà.
You see?
Tó tí o bá ń ṣe pé olórí burúkú somebody yẹn, ṣé kò yẹ kó ti challenge gbogbo àwọn kìíní ní coroner inquest? Ẹ́ ṣé kò yẹ kó ti challenge gbogbo kìíní ní coroner inquest? Kátó wí kátó fọ̀, ẹ kò ṣẹjọ́ SAN, nǹkan tí coroner inquest gbé jáde ni, nǹkan tí coroner inquest gbé jáde. SAN ni, ẹjọ́ SAN ni, ẹjọ́ SAN ni, ẹjọ́ SAN ni. DJ Bami, olórí burúkú ọmọ dáńkòṣì yẹn, níbo ló wà? Orúkọ ò máa ṣó o, orúkọ ò máa bí ẹ. Ẹ wá mú gbogbo àwọn orúkọ ẹ, ẹ wá gbé Prime Boy, gbogbo ayé tún ti rí Prime Boy. Ah, wàá ṣẹ̀wọ̀n, wàá ṣẹ̀wọ̀n, wàá ṣẹ̀wọ̀n. Ṣó dẹ̀ dà bẹ́ẹ̀? Ṣó dẹ̀ dà bẹ́ẹ̀?
Ó dà ní pé game náà people in play for wa. Game.
Even gan, nọ́ọ̀sì gan, àwa sì sọ pé ọmọ yẹn ò ní ṣẹ̀wọ̀n.
Set up ní gbogbo yẹn.
Àwa sì dúró lórí wípé nọ́ọ̀sì ò ṣe nǹkan kan sẹ́.
Ìyẹn kàn fẹ́ gbowó ní tiẹ̀ kókó lọ ṣe ẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n ni.
Tiẹ̀ ni.
Iṣẹ́ owó yẹn nìyẹn ń ṣe.
Nọ́ọ̀sì ṣe, ebi ló pa nọ́ọ̀sì débẹ̀, ló jẹ́ kó máa gbàgbàkúgbà yẹn. Ìwọ SAN Shittu, kí ló dé tó ò lè béèrè fún statement tó sọ ní court? Àbí wàá sọ pé ò rí? Àbí wàá sọ pé ò rí wípé kò sí statement tó question tó béèrè lọ́wọ́ nurse? Wàá sọ pé ò rí bẹ̀. I mean, wàá sọ fún wa pé ò rí. Ṣé ò rí bẹ̀? Ó fẹ́ sọ pé ò tún mọ̀. I don't know. So it is not there. It's not there. Ah, irọ́ o, lórí burúkú. Ó yẹ káwọn ọmọ yẹ kán disown ẹni. Ìwọ SAN Shittu, ìwọ lójú SAN Shittu, ó yẹ kí àwọn ọmọ ẹ, ó yẹ kí wọ́n disown ẹ wípé ó bà ojú wọn jẹ́, ó bà ojú àwọn ọmọ ẹ jẹ́, ó bà ọjọ́ ọ̀la ẹ jẹ́, ọjọ́ ọ̀la tó fẹ́ jẹ́, tó rò pé ó máa jẹ́ èèyàn. Ìwọ wá ń gba millions lọ́wọ́ àwa bí. O fẹ́ fi tọ́jú kí náà ti pè é, o fẹ́ wò ó. SAN Shittu, mo tẹ̀ sẹ́ pé ẹja fi SAN Shittu lẹ̀ o, ó dẹ̀ pé kára máa wò díẹ̀ díẹ̀ o. SAN Shittu kò ní yẹ, kò ní dáa fún ẹ.
Ó bá tán. Ó bá tán.
SAN Shittu kò ní dáa fún ẹ.
Ó bá tán. Hey, wàhálà dé. Kò sí nǹkan tá à ní rí tán nínú justice.
SAN Shittu kò ní dáa fún ẹ, mo sọ bẹ́ẹ̀.
Ó ń dáhùn. SAN Shittu ń gbọ́.
Kí ló gbé orúkọ Prime Boy síta fún?
Kò yé wa o, kò yé wa o.
Wùmí náà kò fi ṣe number one.
Àwọn tó wà nulẹ̀, Ọlọ́run ní ọ̀rọ̀ Nàìjíríà yìí.
Ló yẹ kó fi ṣe number one. Tí wọ́n bá jẹ́ SAN gidi, tó bá jẹ́ ẹni tí ọpọlọ ẹ pé, tí ò ní lost memory, ṣé kò yẹ kó correct judge? Kò yẹ kó correct magistrate Ṣọ́túnbi àbí kí ló ló jẹ́? Kò yẹ kó correct ẹ̀ pé Wùmí ò kí ṣe Mrs. Wùmí Alọ́ba? Ṣé ìwọ ló fẹ́ Wùmí fún Mohbad? Mo bí ẹ̀yìn, ṣé ìwọ ló fẹ́ Wùmí fún Mohbad? Gbogbo àwọn small small correction, gbogbo àwọn simple simple corrections tẹ́ ẹ kó ṣe, òun ló ṣe yẹn. Everything, gbogbo ẹ̀ ló bẹ́ lára mu, gbogbo ẹ̀ ló bẹ́ lára mu. Ìwọ ìkà burúkú, you know what you are doing. Ọmọ kan tó ń ṣe, you don't have a memory loss. Ìkà burúkú ni ẹ́, ọ̀bàyéjẹ́ ni ẹ́, ọ̀kálẹ̀ onílé fi bó tẹ̀ mọ́lẹ̀ ni ẹ́. Just because ó ti wò pé òun ṣiṣẹ́, òun ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì, ó yẹ kó sọ pé ò lè ṣe é. Ó yẹ kó lóò lè ṣe náà. Tó bá lóò lè ṣe é, a máa rá àwọn lọ́ọ̀yà tẹ́ pé wọ́n ti ya wèrè sí ìgboro tán máa ṣe, àwọn lọ́ọ̀yà tí tẹ́ pé o lè bí fún ara wọn, àwọn lọ́ọ̀yà tó lè bí, tó lè fi okó tiẹ̀ bí, tó ti ya wèrè sí ìgboro, wọ́n máa ṣe. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìjọba ò lè lóò fẹ́ tì wọ́n mọ́lé náà. Ìjọba ò lè lóò fẹ́ tì wọ́n mọ́lé, wọ́n ṣiṣẹ́ wọn ni àwọn dogged lawyers. Ìwọ wá gbogbo ìwọ wá ṣe everything, ó fi exonerate Wùmí. Ó ń sọ à ń sọ wípé o ò ṣe fún forensic. Ó fẹ́ sọ pé tí ẹ di okòwò elépo sétí.
Bóyá ó di.
Gbogbo ìgbà tí bàbá Mohbad fi káàkiri, tó fi rìn kiri wípé òun nídìí fún forensic, ìwọ wá ń ṣe bíi pé you don't even know. Ah, lóòótọ́, ah, fúnfún, ah, ó tó ní o tó lọ́ọ̀yà kínní kan, Mr. Adé, ẹ jọ, ẹ bá mú kínní ìwé, ẹ wò, a máa sáré draft lórí burúkú olòṣì. Crunch Queen, ṣé o ti record? Crunch wèrè, ṣé o ti record? Olórí burúkú recorder, kò ní dáa fún ẹ̀wọ́. Crunch Queen, olòṣàláyé bàjẹ́. Tó o bá record mi, kó ló máa pa ẹ́. Ẹ̀yin olórí burúkú yìí, ṣé èrò pé ẹ̀ ń ṣe payback ni? Wọ́n dẹ̀ máa láwọn ṣe payback, àbọ̀ olórí burúkú làwọn eléyìí. Wọ́n máa láwọn ṣe payback o. Tẹ́yìn bá ti ní pé ẹ fẹ́ kinní yẹn o, àwa fẹ́ o. Tẹ́yìn ò bá ti support ẹ o, àwa Ìrọ̀jàre kò tẹ́ ẹ ṣe igi jẹ́gẹ́dẹ́ ní sàtàwà yìí láyé.
Àyìndé Adé fi wá.
Kò sí nǹkan tó ń jẹ́ igi jẹ́gẹ́dẹ́ because sáà yìí. Sanṣítù, Sanṣítù, ẹ̀ mélòó ni mo pè ẹ́?
Ẹ̀ẹ̀mẹ́ta àtààbọ̀.
Tètètètètè mi ò pè é síkú, mi ò pè é sárùn. Sanṣítù kò yọ òwú elépo tó fi di etí yẹn, kó máa gbọ́ mi nísìn.
Ẹ̀ẹ̀mẹ́ta àtààbọ̀.
Máa gbọ́ mi, kí ni orúkọ
Adé mi wá sí igi jẹ́gẹ́dẹ́.
Kí ló wá Nínú register ẹ̀? Ó bí ẹni o, kí ni orúkọ Prime Boy? Kí ló wá dénú sue letter ẹ̀?
I wonder o.
Àbọ̀ àbí kí ló ń ṣe máa yìí? Kí ló ń ṣe máa yìí?
Ó lè ti tagbó díẹ̀ sórí.
Ẹ ìgbà tá a ti ń bèrè pé á sí Wùmí, sí kínní, sígbà, ṣé o rò pé àti o rò pé ọpọlọ wa ó ti kú, àmọ̀ kan tá à ń sọ mọ́? Ó ti rò pé àmọ̀ kan tá à ń ṣe mọ́? Ṣé o ti rò wípé bàbá ti ń gbé sígbà sí kínní kan, ó ti rò pé bàbá ti wá gbé lẹ́tà abẹ́rẹ́ àdírẹ́sì kínní letterheaded paper abẹ́rẹ́ púpọ̀ ju message tó wà ń bẹ̀ lọ? Àdírẹ́sì ẹ̀ ó pọ̀ ju message ẹ̀ lọ. SAN Shittu, kí ni orúkọ Prime Boy wá dénú inú kíní, inú lẹ́tà ẹ̀?
Ẹ bá wa bí o.
Inú sue letter. Ṣé bàtà ti sọ wípé kẹ́ ẹ sue, ẹ sue gbá, ẹ sue àwo, ẹ wá lọ fi wọ̀n wọ́ra yẹn?
Ṣáwa ló tiẹ̀ yẹ ká máa kọ́ wọn ni? Ṣáwa ló yẹ ká ṣẹ̀ máa kọ́ wọn?
Kí lorúkọ Prime Boy wá débẹ̀?
Ó sú wa o.
Bí yín o. Ṣé ẹ mọ̀ wípé wọ́n ti exonerate Prime Boy? Ṣé fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ pé wọ́n ti exonerate Prime Boy? Ká tó wí, ká tó fọ̀, ká tó béèrè question lọ́wọ́ yín, ẹ bá máa ní pẹ́pẹ́sẹ́ o, mi ò mọ̀ ẹ̀ lóòótọ́ ni à ṣé lóòótọ́? Mi mọ̀ ní, mi mọ̀ ní. Sọ gbogbo bí client ń ṣe káàkiri social media tó fi ní pé òun nídìí kí wọ́n ti pè òun nídìí phone forensic o, òun nídìí gbá o, òun nídàwó o. Ẹ fẹ́ sọ fún mi pé ẹ gbọ́? Ẹ fẹ́ sọ pé ẹ gbọ́? Lẹ wá ń pretend. Ta lẹ ń pretend fún? SAN Shittu, ẹ ṣọ́ ara yín o. Mò ń fi ẹjọ́ ara yín sùn yín sí yìí o. Ẹ ṣọ́ ara yín o. SAN Shittu, ẹ má sọ wípé a sọ fún yín o. Ẹ má là sọ fún yín o, torí ó yẹ kẹ́ ẹ ti challenge magistrate. You were supposed to have challenged the magistrate ní coroner inquest wípé nǹkan àwọn nǹkan, so many things, for so many flaws la rí pẹ̀lú kíní tí woman yẹn tó lò ti judge pẹ̀lú gbogbo àwọn kíní tó verdict tàbí kíní náà pè pẹ̀lú verdict, so many flaws ló wà bẹ́ẹ̀. You could not challenge. Ṣé wọ́n kí la rán yín lọ ṣe nínú coroner inquest yẹn? Kí la ní kẹ́ lọ ṣe?
Ó lọ gbafẹ́ ni.
Kí la ní kẹ́ lọ ṣe? Ṣáà ní kẹ́ lọ wọ suit lọ ni? Ṣé suit la ṣáà ṣe suit competition ní inquest?
Ó lọ gbafẹ́ ni.
Ẹ SAN Shittu, mo ní ṣáà ń ṣe suit competition ní kínní ni? Ṣé torí suit la ṣe ń sanwó fún yín? Àbẹ́ ẹ̀ mọ owó tí wọ́n san fún yín? Owó onírú, owó aláta. Àwọn tó máa san ₦500 wà ń bẹ̀, àwọn tó máa san ₦1,000 wà ń bẹ̀. SAN Shittu, ẹ̀yin rò pé bóyá a kàn ń fi owó yìí pé a gbé síbì kan ni. Tẹ bá ti ní ẹ ní ìdòwò, àwa lọ gbé wá, àwa gbé fún yín. Àbí ẹ̀yin ò mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ fọwọ́ yẹn ni? Ẹ mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ fọwọ́ yẹn? Tìtorí ẹ̀ náà lẹ ṣe fẹ́ lé wa, torí ẹ̀ lẹ ṣe fẹ́ lé wa. Ẹ lè rí wa lé. Mohbad ti gbé àga fún wa. Kò ń ṣe Grace nìkan ni Mohbad gbàgà fún. Mohbad ti gbàpótí, ó ti gbé fún wa. A dẹ̀ ti wá jókòó, a fẹ́ máa wò yín. A tẹ̀ ti ra torchlight, a máa tàn sí àtàrí yín yẹn, a máa tan torchlight sí àtàrí, a fẹ́ máa monitor yín.
Àtàrí yín tó ń dán kórákórá yẹn.
Abẹ́ ìmọ̀ ni a máa check yín. Ẹ̀yin nìkan kọ́ double check yín. Ẹ̀yin ẹ wá sọ pé kínní abẹ́rò wọn ò tí mo sọ̀rọ̀. Tí ìbá ṣe pé àwa tá a gbá aago mọ́ máa yìí lórí, kò máa sọ̀rọ̀ anything criminal case, kò máa ṣe criminal case.
Bọ́n ṣe fẹ́ gba ogún náà ń lé káàkiri DNA.
Ṣé lẹ́tà tó wá gbé jáde, òun ló ṣe wá, òun ló ṣe lóun bẹ̀rẹ̀ criminal case kankan? Kò ṣe. Naira Marley ni o, Naira Marley ni o. Kí ló dé? Kí ló dé? Kí lẹ̀ ń wá lẹ́yìn Naira Marley? Ṣọ́rọ̀ Naira Marley kàn yín ni? Ṣó kàn yín ni? Ẹ́ nǹkan iṣẹ́ tá a bá ti gbé fún yín, ó ní kẹ́ máa ṣe. Ẹ má máa kọjá boundary yín. Ẹ́ a ní ká lọ sí Ti fẹ́ retire, pé kẹ́kàn gbowó ilé, kẹ́kàn máa kẹ́ lọ́ máa fi kẹ́ lọ́ máa fi flẹ́ńjọ̀ tí. Kódà ó máa dowó ẹ̀jẹ̀ ni. Bẹ́ẹ̀ ni àwọn tó lówó yẹn kò ń ṣòwò ẹ̀jẹ̀, but in as much tẹ́ bá ti gba owó yẹn, tẹ́ ẹ̀ ti lò fún purpose tí wọ́n fi fún yín lówó yẹn, ó ti dowó ẹ̀jẹ̀ sí yín lọ́wọ́. Àbí kílẹ̀ ni mo ti wí, bàbá? Bẹ́ẹ̀ ni mo sọ, ó ti di owó ẹ̀jẹ̀ because nǹkan tí wọ́n ti torí ẹ̀ sanwó ẹ̀ fún yín, nǹkan míì lẹ lọ ń ṣe, nǹkan míì lẹ lọ ń ṣe. Ẹ lè bèrè question lọ́wọ́ Wùmí. Wùmí tó pa Mohbad sínú ilé, àbẹ́ máa mọ̀, ẹ máa sọ pé ẹ̀gbọ́n story, àbẹ́ máa sọ pé ẹ̀gbọ́n story ẹ̀ driver. Ìwọ bàbá yìí, ìwọ bàbá yìí, ọlọ́ọ̀mà ní já farúgbára ya wèrè, àmà ní farúgbára ya wèrè, torí mi ò mọ̀ kí àgbàlagbà máa ṣe bí ilé ó fẹ́ ya wèrè ní. Àgbàlagbà tó bá ti ń ṣe bí ilé, ó ti ń ya wèrè lọ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé má yìí wálé, ẹ bá wa pé wálé. Ẹ bàbá yìí, ọlọ́ọ̀mà ní jẹ́ farúgbára ya wèrè o. Owó òwò, owó òrùn eléyìí o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ nọ́mbà máa yìí, ẹ bá mi ṣàlàyé fún. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kókókó làárọ̀ fàdí tí because máa yẹ máa ní pé òun ò gbọ́ nǹkan yẹn, á lóun ò mọ̀ ní, òun ò mọ̀ pé driver wá sọ̀rọ̀ ní inquest, òun ò mọ̀ wípé driver tiẹ̀ ní encounter pẹ̀lú Mohbad, òun ò mọ̀ ní. Máa yí o ṣàfẹ́ràn bàbá Mohbad lọ sẹ́wọ̀n torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe bíi pé bíi tẹ́ ṣe ń ṣe bí aláǹtakùn yìí.
Bí kó wọ́n máa yìí lọ sẹ́wọ̀n ni.
O.
Àfàìmọ̀ àbí kọ́ má máa sọ̀kò fún ta.
Sanṣítù, kẹ dágbére fún career yìí. Òótọ́ mo sọ fún yín o, ẹ gbọ́dọ̀ rán lọ sẹ́wọ̀n o. Wùmí ló tí Wùmí ò bá wọ ẹ̀wọ̀n, Sanṣítù, tí Wùmí ò bá wọ ẹ̀wọ̀n, ẹ ní dúró wò ó, ẹ ní dúró wò ó. Wùmí gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n torí Wùmí ló pa Mohbad. Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ ṣe ẹ̀wọ̀n torí òun ló pa Mohbad. Alright.
Alright.
Now to Baba Mohbad. Mo ń bọ̀, mo ń bọ̀ nù. Ah, ah. Báwo lèèyàn ṣe máa ṣe wicked báyẹn náà? Ẹ́ kódà nǹkan tí màá yẹn ṣe ò ó deliberately máa ṣe nǹkan tó ń ṣe yẹn ni.
Àjọmọ wọn ni.
It's a deliberate act.
To me, àjọmọ wọn ni, àjọmọ wọn ni.
It's a deliberate act. Kí ló dé? Ẹ́
Àjọmọ wọn àti bàbá Mohbad ni.
Honestly, why chasing those not in the house? Ibẹ̀ yẹn ni mo ti kọ́kọ́ wò pé kí ni máa yìí ń ṣe ná? Ẹ́ kí ni máa yìí ń ṣe ná? Ibi tí mo ti kọ́kọ́ wò ó ní ẹ̀dá. Iṣẹ́ wo ni máa yìí ń ṣe? Ẹ Sanṣítù, Ọlọ́run, nǹkan tẹ̀ ń ṣe yẹn, ẹ jẹ yẹn níṣu. Mo rò pé ẹ ti gbaṣẹ́ public rí. Ẹ jọ, ṣé máa yìí ó ti gbaṣẹ́ public torí ṣe àwọn pé mi ò current? Ṣé máa yìí ti gbaṣẹ́ public rí ṣá? Ìròpó ti gbaṣẹ́ public rí o.
Ah, maybe. Maybe.
Playing on people's intelligence, exactly. Mi rò pé máa yẹn ti gbaṣẹ́ public rí. Ah, àwa tá máa fún yín lówó, tá máa tún jókòó tì yín lọ́rùn.
Yá, ọ̀rọ̀ láti gbọ́ yẹn. Ẹ jọ, gbogbo ojú tó ń wò mí, gbogbo ẹ̀yin lólùfẹ́ mi, gbogbo ẹ̀yin fighter for justice for Mohbad, ẹ jọ, kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Mo fẹ́ kẹ́ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Èrò ọkàn tètè mi òun lèmi ń sọ yẹn. Èrò ọkàn tiyín náà, mo fẹ́ kẹ́ fi hàn lábẹ́ comment section. Ṣé ẹ rí wípé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu kí Ṣítù máa sọ pé káwọn ṣáàjì Lagos State? Kí ni Prime Boy ṣe tán tó include orúkọ ẹ̀ mọ́nú orúkọ àwọn tó yẹ kán lọ kó nínú ilé? Ẹ rí i pé politics ti wà nínú ọ̀rọ̀ yìí, ó ti di political ambition. So lórí ọ̀rọ̀ justice for Mohbad, Èmi ò mọ bí tá a fẹ́ bá yàrá já sí mọ́. Àwọn government Nàìjíríà, wọ́n ti mú clean clear sí gbogbo ọmọ Nàìjíríà kọ́ mọ irú ìwà tí wọ́n hù. I'm telling you, ọmọ kékeré Nàìjíríà gan á ti mọ̀ wípé ìwà táwọn ìjọba ń hù lórí case yìí kò wá òkè rárá. Ó ti di politics. Gbogbo àgbáyé dẹ̀ ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Sójú òtí wa ni Nàìjíríà, sójú òtí wa ni? Ó yẹ kójú máa tì wá náà. Gbogbo àgbáyé ti sọ wá lórúkọ burúkú lórí wípé àìlótìtọ́, àìlódodo, ìwà burúkú tó kọ́wọ́ wa, ìwà yínìke, ìwà kọ̀níkọ̀ní. Kò sílùú tá a máa dé sìn, ọ̀tọ̀ láyé Nàìjà ni. Àwọn olórí wa dẹ̀ ń rí gbogbo ẹ̀ cs náà, ojú òtí wọn, ìwà wọn ò yí padà. Níjọ́ wo ni Nàìjà tó fẹ́ yí padà, for God's sake? Ẹ jọ, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ SAN tó ń fún jẹ wòtòwòtò. Èmi mọ̀ pé bàbá Mohbad mọ̀ sí máa yìí dẹ̀ fẹ́ rán bàbá Mohbad lọ sẹ́wọ̀n ni. Ta ló ń bájọba ṣẹjọ́ tó ń win? Níbo? Ìwọ tó bá ń bájọba ṣẹjọ́ tó máa win, wà á ta mọ́ra. Ẹ bá mi share fídíò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, kó lè go viral, káwọn èèyàn lè mọ nǹkan tó tún ṣẹlẹ̀. Fẹ́yìn tó yẹ pé gbà àkọ́kọ́ lélẹ̀ yẹ kó máa kọ́ sí péjì, ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV, pé wàá fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section, kẹ́ ẹ dẹ̀ like. Mo tún padà bọ̀, ire o.